Ta-da! Hi guys, good morning, good afternoon. Good afternoon. Welcome to SMC with Arewa. My name is Arewa and I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. You all know, follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. Ẹ má gbàgbé, check Intimacy with Arewa. MC Olúọmọ àti Koko Zaria. Ọ̀rọ̀ kan yìí, màá jù yẹn sínú Intimacy with Arewa. Thank you so much, guys, for joining me once again today. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Especially if you want to support my channel, just reach out to me. Thank you so much, guys, for joining me once again today. Thank you for always coming back here. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. On today's episode with SMC with Arewa, mo fẹ́ ká discuss nǹkan kan tí ó wà critical a little bit. Lórí, there's a video from the High Commissioner, British High Commissioner for Nigeria, talking about giving you people visa or not giving you people visa. I'm going to include, ẹ wo video yẹn náà. Ẹ wo video yẹn, then we'll continue.
Catriona Laing, British High Commissioner to Nigeria, and I want to share some good news with you. Since leaving the European Union, the UK government is introducing new visa routes, both for students and those looking to work in the UK. In July, we opened our new graduate route. So for those of you who are studying at a British education establishment up to graduate or postgraduate level, studying a degree or master's, you will now be able to stay in the UK for 2 years. And if you've studied a PhD, you'll be able to stay for 3 years. And you will no longer need a sponsor to apply for these visa routes. If you've completed your education and you're looking to secure a job, you can also apply for our skilled worker route. So we think these are great innovations and they're designed to attract the brightest and the best. And indeed, last year, I'm glad to say we were able to offer 17,500 visas to Nigerian students, and that's an 83% increase. So I hope you'll believe me when I say we really, really are looking to attract the brightest and best Nigerian students to study in the UK and then indeed to stay on and work with us, sharing their skills as we join together in our great UK-Nigerian partnership. Thank you for listening.
Video yẹn lẹ ti wò yẹn. Now, tó bá wá jẹ́ wípé, if to say pé bóyá èmi o, if me o, tó bá yẹ pé èmi wá jẹ́ one of the agitators, èmi á wá gbé kalẹ̀ báyìí, ká ní pé mi, let's say I am an agitator o, bó ṣe yẹ, because bó ṣe máa agitate bí àwọn ọmọ ni, ó máa ní àwọn point kọ̀ọ̀kan tó yẹ ká máa educate, ká máa yára wa ní brain, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ká máa yára wa ní sense. Ká ní pé mi wá jẹ́ kọ̀ọ̀nà àwọn agitator yẹn, èmi á wá sọ ọ́ báyìí. Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ? Ó ní ẹ̀yin tẹ́ ẹ bá ti ka Bachelor of Science, ó ní àwọn á fún yín ní visa láti wá ṣe masters ní England. Tẹ́ ẹ bá wá parí masters yín, àwọn á fún yín ní àyè láti wá ṣiṣẹ́ fún ọdún 2. Ó ní ẹ̀yin tẹ́ bá fẹ́ wá ṣe PhD ní England, àwọn máa fún yín ní visa láti ṣe PhD. Tẹ́ ẹ bá parí ẹ o, ẹ lè wá dúró ṣiṣẹ́ o ní England o fún ọdún 3. Kò sọ wípé àwọn ọmọ gáréèjì o, kò sọ wípé àwọn ọmọ secondary school ní kó wá o, kò sọ pé àwọn ọmọ tó ń tata lóṣòdì àbí Yànà Pàjá ló kó wá o, kò sọ pé àwọn ọmọ tó ń gbowó ilẹ̀ ní kó wá o, kò sọ pé àwọn títí ẹ̀ ti bàjẹ́ ní kó wá o, pé àwọn fẹ́ kó lọ England o. Ó ní ẹ̀yin tẹ́ ẹ kàwé, nígbà tán bá wá kó gbogbo wa lọ tá a kàwé, ẹ jọ, àwọn wo ló fẹ́ wá lo ọpọlọ wọn láti fi túnlẹ̀ Yorùbá ṣe nígbà tí gbogbo wa bá ti lọ ń ṣiṣẹ́ òṣì ìranù lọ́hùn ní England lọ́hùn, nílùú òkun, ní abroad? Iṣẹ́ wo gan ló wà ní England pẹ̀lú gbogbo àwọn tó kàwé tó lọ́pọlọ tó bá wà ń bẹ̀?
Ṣé ẹ mọ̀ pé English wà nílẹ̀ Yorùbá o? Wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n Ìbàdàn o. Wọn kò bẹ́ẹ̀ ńlẹ̀ wa o. Àwọn kọ́ ló ń fọ gutter wa o. Àwọn kọ́ ló ń ṣe doorman security job o. Àwọn kọ́ ló ń ṣiṣẹ́ ní cashier ní supermarket o. Ìwé tán dẹ̀ ka gan kò tó ti wá o. Ìyẹn àwọn English tó wà nílẹ̀ wa o. Àwọn ló ń ṣiṣẹ́ nílé epo wa. Àwọn ló ń ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ ńláńlá. Àwọn ló ń control crude oil wa. Àwọn ló ń control waterways wa. Àwọn ló ń control cocoa house wa. Àwọn ló ń control àwọn ibi iṣẹ́ ńláńlá nílẹ̀ Yorùbá. Wọ́n wá ń dọ́gbọ́n fẹ́ máa ti ẹ̀yìn lọ sí England. Wọn náà fi sí ní kẹlẹ́ máa ṣiṣẹ́ ẹrú. Ó tún ní pé ẹ̀ nídìí sponsor mọ́, tẹ́ bá ti lè jẹ́ graduate, kẹ́ ẹ̀ apply wọn fún yín, nítorí pé wọ́n ti rò pọ́pọ́ lọ́wọ́ ò pé. Ṣe mọ̀ pé àwọn ọmọ Yorùbá náà, àwọn ń lọ sí England, wọn ò mọ̀ pé ẹrú làwọn fẹ́ lọ ṣe. Bẹ́ẹ̀ ṣe ń kóra yín lọ làwọn ọmọ Fúlàní, làwọn ọmọ Yíbò máa máa kóra wọn wọlé, wọ́n ti gbalẹ̀ tán. Nígbà tẹ ẹ tiẹ̀ ní padà, tẹ bá ti dé òun lóyìnbó, reasonable life lẹ́ẹ̀ máa máa gbé ńbẹ̀. Ẹ wá ní wúlò, ẹ ní wúlò nílùú òyìnbó tẹ́ ẹ lọ, ẹ̀ tún ní wúlò gan lẹ̀ yín gan. Nǹkan táwọn English ń ṣe, ìtorí nǹkan táwọn àti Fúlàní nìkan ṣe ni wọ́n jọ join. Fúlàní ló ní kán fún yín ní program kẹ́kẹ́ gbogbo ẹ̀ ń tẹ́ lọ́pọlọ ńlẹ̀ Yorùbá, kẹ́ ẹ kó wọn lọ. Kò ń ṣe wèrè lọ́ní kan fẹ́ kó o, kò ń ṣọmọ ọ̀tá, kò ń ṣàgbèrò, kò ń ṣe hoodlums o, kò ń ṣe àwọn ojú rin o. Àwọn tẹ́ àwa tá a kàwé, ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ lọ́pọlọ lọ́ní kẹ́ ẹ máa bọ̀. Is this not slavery? Slavery? Ó rà pé wọ́n ti wá rí pé ẹ̀yin Yorùbá, pé àwọn Yorùbá ti já sí o, ìpè ìlú òyìnbó kò sí nǹkan kan ń bẹ̀. Ibẹ̀ ni àwọn Fúlàní ti dọ́gbọ́n lọ bá obìnrin tó represent wa ní England pé lọ sọ fún wọn pé ẹ máa fún wọn ní visa tẹ́ bá fẹ́ wá, kẹ́ wá ṣe ẹrú. Ṣé mọ̀ pé àwọn Fúlàní wọn kì í lọ sílùú òyìnbó? Tí ẹ̀yin bá ti gba visa ọdún 2, ẹ bẹ̀rẹ̀ sí lọ máa ṣáṣẹ́ pátápátá ìlò 5 years. Wọ́n á ti bà ayé yín jẹ́, wọ́n á dẹ̀ dá yín nù bí òbí iṣan wọn, wọ́n á dá yín padà sílé. Nígbà tẹ́ ẹ bá máa dé, Fúlàní á ti jọ̀gá ọlọ́pàá, Fúlàní á ti dọ̀gá ológun, Fúlàní á máa control port yín, Fúlàní lá wà níbi custom yín, àwọn ló máa jókòó sí waterways yín, gbogbo land border yín, Fúlàní ló máa wà ń bẹ̀. Ẹ wà máa ṣẹrú, ẹ máa ṣẹrú lọ́hùn, ẹ tún délé bàbá yín, ẹ tún bẹ̀rẹ̀ sí ní ṣẹrú. Kẹ máa wọ ẹgbọ́n tó ń dá o, kò sí kankan ń lo òyìnbó o. Majority àwa tá a wà nílùú òyìnbó, kò ń ṣe pé bóyá inú wọn dùn bẹ́ẹ̀ o. Majority pé wọ́n ní ọpọlọ bọ̀, ṣùgbọ́n ẹ ọpọlọ yẹn wà put to use. Mo kàn ní kí n mú díẹ̀ wá irú àwọn ìgbésẹ̀ báyìí, mo kàn ní kí n mú díẹ̀ wá, àbí kí n dẹ̀ máa agitate fún yín ni. Mi ò ń ṣe agitator, but ṣùgbọ́n bóyá ó ṣe yẹ kó máa present ọ̀rọ̀ lè, kò ń ṣe pé kakọ̀ wọ àwọn agitator yẹn, èpè lẹ́ máa mú bọ̀ ẹ̀ sense kan àní rí múnú ẹ̀. Ẹ wo ọgbọ́n tí High Commissioner ìtàwọn ohun àti Fúlàní ṣe wọ́n pé àwọn British yìí ni wọ́n ń support Fúlàní, àwọn ló ń kó kan ọjà fún wọn, àwọn ní igi lẹ́yìn ọgbà wọn, àwọn gangan ni. Ó yẹ káwa Yorùbá ká lọ máa lobby fún bóyá America or somewhere else. Fúlàní ló ní àwọn British ń support Fúlàní. Wọ́n ti ń rí i pé Yorùbá ti fẹ́ máa já sí pé ah, wọ́n dẹ̀ kókó like kan máa travel tẹ́lẹ̀. Ẹ bọ́ sàkẹlẹ̀ sọ fún mi kọ́kọ́ pé máa fún wọn visa. Wọ́n tún ní ẹ̀ need sponsor. Ọmọ alátakọ́ lọ ní pé kẹ́ bá gba visa o, graduate ní o. That is to say, graduate, ẹ bá ti wá gba visa, tẹ́ bá ti roll tán, ẹ máa wá lọ sí ọ̀hún. Tẹ́ ẹ bá kàwé ọ̀hún tán lọ́hùn gan, kò kí ń ṣe wípé bóyá minor job náà lẹ máa ṣe pẹ̀lú gbogbo òwe tẹ́ bá kà, gbogbo masters tẹ́ bá gbà o. Minor jobs náà ni ẹ máa máa ṣe o. Kò ń ṣeṣẹ́ gidi kan o. Ọpọlọ, gbogbo ọpọlọ tó ẹ acquire gan nídìí ìwé ọ̀hún, kò ń ṣe pé ẹ máa put it to use o. By the time tẹ́ ẹ wàá wojú padà pé ẹ fẹ́ padà wá sílé, Fúlàní ti take over gbogbo land yín, wọ́n ti jọba lórí gbogbo everywhere. So ẹ máa lọ ṣerú lọ́hùn, tẹ́ ẹ ní put ọpọlọ yín to waste. Tẹ́ ẹ bá tún máa délé bàbá yín, nílẹ̀ bàbá bàbá ńlá yín, ẹ tún bẹ̀rẹ̀ sí ní ṣerú torí Fúlàní àti gba gbogbo ẹ̀. Kẹ́ ẹ máa wo àwọn ọgbọ́n tí wọ́n ń dá.
Ìdí nìyẹn ló ṣe yẹ ká máa sọ kó máa yéra wa. Kò ń ṣe nítorí insecurity pé Fúlàní ń pa wá, ó ń pa Yorùbá lójoojúmọ́ la ṣe fẹ́ gba nation tiwa o. Rárá o. Àní system of government tá à ń lò yìí ò pay wa. Fúlàní àti Ìgbò, àgàgà Fúlàní ló ń control gbogbo nǹkan. Yorùbá ló ń bọ́ Nàìjíríà. Àwa Yorùbá, àwa là ń bọ́ àwọn Fúlàní, là ń bọ́ Ìgbò, àwa ni à ń bọ́ wọn. Gbogbo nǹkan ọrọ̀ ajé tó ń gbé Nàìjíríà ṣèwò, ilẹ̀ Yorùbá ni. Ọ̀dọ̀ wa la ti ń generate gbogbo ẹ̀. Kò yẹ kí ìyà méjì tún máa jẹ wá. Nǹkan tá a bá ti ní nílẹ̀ wa, jẹ́ ká máa fi tó rẹ̀ wa lọ́wọ́. Fúlàní ló jogún, òun ló jẹ́ custom, lọ́gá custom. Gbogbo omi tó wà nílẹ̀ Yorùbá, Fúlàní ni. Ṣé custom lẹ fẹ́ sọ ni? Ṣé military ni? Ṣé port authority ni? Ṣé Murtala Muhammed gan ni? Fúlàní ló jogún, òun ni ọ̀gá gbogbo all the big places tó wà nílẹ̀ Yorùbá, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Yorùbá mélòó lẹ ti rí tó wà ní police nílẹ̀ lókè ọ̀yà lọ́hùn? Yorùbá wo ni ó ń control custom lókè ọ̀yà? Rárá. These are part of the reasons why tá a ṣe fẹ́ gba nation tiwa. Kò ń ṣe nítorí pé Fúlàní ń pa wá nìkan ni a ṣe ní ká gba nation wa. Rárá. Ní Yorùbá ni ló ń hold Nàìjíríà ṣe o. Àwa là ń bọ́ wọn. Yorùbá ló ń bọ́ Haúsá, ló ń bọ́ Ìgbò. Ìzídà kan jẹ́ pé Yorùbá nìkan ni kó máa jẹ ààrẹ, àbí kó ní kálukú máa lọ ń lo ẹ̀. Fúlàní àti Ìgbò, wọn ò ní right láti sọ wípé Yorùbá nìkan gbọ́dọ̀ máa jẹ ààrẹ. Fúlàní àti Ìgbò, wọn ò ní right láti máa sọ pé Yorùbá ò tún lè fi wípé Yorùbá tún fẹ́ lọ. Wọn ò ní right kan ló máa fọwọ́ mú. The fact pé àwa là ń bọ́ wọn, àwa ló yẹ ká máa jẹ ààrẹ. Kò yẹ ká tiẹ̀ máa rotate rárá rárá. We don't want that. We are not in for rotating rárá rárá. Ìdílà kó jẹ́ pé permanently Yorùbá ni kó máa jẹ ààrẹ, ọ̀ kó ní kálukú máa lọ ń lo ẹ̀. Ẹ máa fọwọ́ mú kan ni. Wọn ò ní right láti sọ wípé méjèèjì, option méjèèjì yẹn, pé à ní right láti gbà, kó possible. Part of the reasons why we want to leave. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹgbọ́n kan tí pásítọ̀ yìí sọ náà.
Since 1960,
Ọmọ Yorùbá ò tí head the port authority.
Yoruba child has never ended the NPA, never.
Ọmọ Yorùbá ò tí head the custom.
And Yoruba child has never been the one to head custom
Bóde Yorùbá ní ẹbí àwọn ló wà mẹ́.
or immigration. You find all these people, the foreigners
Wọ́n gba inú ọjà lọ nìbàdàn, wọ́n lọ kó rẹ̀ sí wọn lóru.
They even went to the market in Ibadan and stole their rice in the night.
Ṣé kó máa lọ bẹ́ẹ̀?
Should we allow this to continue? Never.
Lamentation chapter 5.
Ẹkún Jeremiah orí ìkarùn-ún.
Rántí, Olúwa, ohun tó dé sórí wa.
Remember, O Lord, what has come upon us.
Kí o sì rò, kí o sì wo ẹ̀gàn wa.
Look and behold our reproach.
Verse 2. A fi ogún wa lé àwọn àlejò lọ́wọ́.
Ẹsẹ̀ kejì. Our inheritance has been turned over to aliens,
A fi ilẹ̀ wa fún àwọn àjèjì.
and our houses to foreigners.
Ẹ̀gbọ́n yín lẹ́kọ̀ọ́ ń bí, ó lọ ń pín rice fún wọn lókè ọ̀yà.
Your senior brother in Lagos went to the north to share rice.
Nígbà tí àlejò ń kọ́ refinery sí Èkó
Your uncle, your uncle.
lókè lọ́hùn. Wọ́n kọ́ refinery fún
He went to
Uncle brother
Yorùbá.
to share. Why?
Aṣíwájú.
Ọmọ Yorùbá gbé owó tiẹ̀.
They came to the refinery.
Ó lọ ń pín rice lókè ọ̀yà.
Ah.
Your uncle went to share rice in the north.
Fúnra wa ilẹ̀ Yorùbá la gbé ogún wa lé ọwọ́.
Òkú ọ̀rọ̀.
Yoruba land, we gave our inheritance to the strangers.
Airport wa ta ń fún un, ta ló sọ lórúkọ?
Who named our airport?
Bàbá Ọbásanjọ́.
Who named it?
Ta ló create capital sọ́hun?
OBJ. Who created Capital there?
Akínọlá Àgùdà. Wọ́n tẹ́ àwọn obìnrin wa ní ògo.
They ravished the women in Zion.
They rape. Kí ni Gẹ̀ẹ́sì jẹ́ wí?
Ravished. Rape.
They raped our women.
They raped our women.
Verse 12.
Ẹsẹ̀ kejìlá.
Aṣọ àwọn ìjòyè rọ̀ nípa ọwọ́ wọn.
Our prince are being hung by their thumbs.
Gbogbo ọba wa di
Our kings now, they are now, they have
ọwọ́ wọn rọ.
Hey.
surrendered. They can't do anything.
Láti 1979 tí mo ti ń gbàdúrà fún Nàìjíríà, mi ò tí ì gbàdúrà fúnlẹ̀ Yorùbá.
Ẹ ṣe mistake.
1979, I've been praying for Nigeria. I've never prayed for Yoruba land except today.
Gbogbo àdúrà mi ń sin ilẹ̀ Yorùbá mo fẹ́ dojú ẹ̀ kọ.
I begin to direct my prayer to Yoruba land now.
Bẹ́ẹ̀ ni. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, gbogbo yín?
Verse 13.
Ẹsẹ̀ 13.
Àwọn ọ̀dọ́mọkùnrin ń ru ọlọ.
Young men are led away to work at milestones.
Eh.
Gbogbo àwọn ọmọ wa ti di area boys tán.
All our boys are now Hoodlums.
Wọ́n di ọlọ́kadà. Adé ṣubú kúrò lórí wa.
The crown has fallen from our heads.
Ṣadé ò ṣubú kúrò lórí ọ̀pọ̀lọpọ̀.
Wàláì, ó ti ṣí kúrò tipẹ́.
Has the crown not falling away from many Yoruba kings?
Tẹ bá rí àwọn ọmọ Yorùbá bọ́n ṣe ń ṣiṣẹ́ jìyà lókè òkun.
If you see the way Yoruba children are working abroad, suffering,
Tẹ bá rí wọn ní Dubai,
if you see them in Dubai,
tayọ̀tayọ̀ la fi ń fẹsẹ̀ rìn gba desert.
With joy, we journey through the deserts.
Ẹ wo bí tílẹ̀ wá dé dúró.
Look at
Ẹ̀yin bàbá wa nínú ìgbàgbọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Look at where we are, our fathers in faith. Speak out, oh.
Bẹ́ẹ̀ bá dákẹ́, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá lọ́rùn.
If you keep quiet, God will ask of the blood on you.
Ẹ má rò pé ẹ máa safe pẹ̀lú àwọn security tó ń sọ yìí.
Don't think you will be safe with all this your protocol and security.
Bẹ́ẹ̀ bá kígbe àdúrà lórí ilẹ̀ Yorùbá lákòókò.
You don't shout and pray at this particular time.
Tá a bá gbàdúrà, ohun tó ń bọ̀ burú o.
If we fail to pray, what is coming is dangerous.
Lérò wípé gbogbo wa la ti rí fídíò woman tó ń ké yìí, tó sọ wípé tí EFCC came to evict her from her house, and then she was crying that Mike Adenuga sent them to come and evict her from that house, and that she has been working with him for over 30 years as his secretary and a side chick. That he claimed that she stole some money or diverted some money. So she served him for 30 years as his girl, live in, ṣé girlfriend la máa pè ní àbí side chick, for 30 years. She's crying that she gave Adenuga, Dr. Mike Adenuga, 30 years of her life. Abẹ́rẹ́ pé funny. You were side chick to somebody's husband for a whole 30 years. Wow. You were dating somebody's husband for 30 years, madam. 30 good years. And you are not married. You are not married. You don't even have a child of your own. 30 years of your life just goes like that. No child, no husband, no nothing. Ilé tó tún jogún, òun ló tún ní kó wá gbà lọ́wọ́ ẹ̀ yẹn. But wait o, madam, you still never answer the question o, because me, I'm not even pitying you that much, and I'm going to say the reason why. Ní tèmi o. You have not answered the question. Did you thief or you did not thief? How much? If yes, how much did you thief? Ká bá lè mọ bá ṣe fẹ́ gbẹ́nu sí ọ̀rọ̀ náà o. How much did you thief? If yes. If no, tell us what is going on. You cannot tell us you are the confidential secretary of Mike Adenuga slash side chick for 30 years and you don't have some of his dirty, dirty secrets in hand. Leak one na, ká bá lè mọ bá ṣe fẹ́ bẹ́ẹ̀ dá sí, bá ṣe máa bẹ́ẹ̀ ṣe arọ́kẹ̀tì ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ìkejì, you say you gave him 30 years of your life. Please, what exactly did he give you for that 30 years of your life? Were you working for free as his secretary or what? You didn't tell us that one. No. Number three, madam, who is the legal owner of the house? Who is the legal owner of that house? Is your name written in that house? How can you say you were secretary for 30 years and you are also dating him for 30 years? Yo, were you working as a free? You cannot say you don't have anything or you gain nothing in that 30 years. Ṣé o tún gba salary ni? Tó o tún ṣòfò ara, o ṣòfò omi, o ṣòfò gbogbo ẹ̀ ni. Èyí ọmọ ò ní èyí ọkọ. You were dating somebody husband for 30 years. You did not bother to have your own husband or to have your own children. Why didn't you even give birth for him? How can you be his live-in secretary slash side chick for 30 years and you don't have a child for him? This, I mean, there is more to this story that this mama is not telling us. I don't know for people that are pitying her, because I don't know if her name is not the legal owner of the document of that house. Madam, you are going to leave. How can you say you are dating him for 30 years and then you could not make sure that your name is actually written in the paper of that house that he gave you? I mean, in this age, you were so wise and smart to date him for 30 years. Somebody's husband, side chick for 30 years. So definitely you are not a mumu. You are not a novice. I don't see her to be a novice. Ipe bí a kò mọ̀ nǹkan tó ń sọ, bí a dìdìrìn ni, ó ń ṣe dìdìrìn náà. Ìwọ tó lè date ọkọ ọlọ́kọ fún 30 years, ó ń ṣe mumu náà. Ẹ̀dẹ̀ ń ṣe kùrùkẹrẹ, ìyàwó dẹ̀ mọ̀, so ó kì í ṣe mumu. Ó mo èèyàn tó já ni ẹ́. So abáàlú tó máa sọ pé òun fẹ́ òkè, ó wà, ó fún ẹ nílé, ó wàá make sure pé orúkọ ẹ ló wà nínú pépà ilé yẹn. I mean, If your name is not written at the paper of the house, madam, you are supposed to leave o. Meanwhile, àwa sì fẹ́ ṣe amẹ̀bọ leak something. How can you say you are a confidential secretary? You must have his own dirty. Àṣàbí ẹ ṣé woman yóò kí n wo American film ni? Wá ti ní àwọn kinní yẹn síbì kan. Anyway, ẹ jẹ́ ká máa retí bóyá woman yẹn máa ju àwọn amẹ̀bọ kan fún wa tí gbogbo ẹ̀ bá rí báyìí. Àmọ́ bá ṣe fẹ́ bá ẹ dá sọ̀rọ̀ yìí o, torí Mike Adenuga, I'm sure he does not, I mean, he's very rich. I'm sure this particular building àbí apartment is nothing to him. I think she just probably, I mean, maybe according to the woman, no, maybe she said because she said she's no more doing, that is why he just came up to say that she stole some money and decided to evict her from the house, from his house. I mean, the house is his own. He has no, kò sórúkọ ìyá yìí ní ibẹ̀. So àmọ́ bá ṣe fẹ́ dá sọ̀rọ̀ yẹn náà báyìí o. But ṣùgbọ́n tí kò bá ń ṣorúkọ ẹ̀ ló wà ní papers, gbé báàgì ẹ̀ kó kúrò ńbẹ̀. O ṣe máa sọ pé ò lówó lọ́wọ́, ó ṣe iṣẹ́ ọ̀fẹ́ fún ni, o gba salary fún 30 years ni. So you were just travelling, entering private jet, enjoying up and down since all these years. Ó wá di pé ó fẹ́ gbalé lọ́wọ́ ẹni tó wá ń pariwo pé ká wá bẹ́ẹ̀ dá sọ̀rọ̀. Ó tún wá fún wa ní àwọn juicy juicy details kankan tá a fi bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ pé kí bàbá Mike Adenuga káwọn náà ṣe kíni, kí wọ́n gbójú ń bẹ̀. Ó sì yàn fún odidi 30 years, ó sì yàn tẹ̀lú tabẹ́, ó ti yàn tẹ̀lú tọyàn, ó sì yàn pẹ̀lú gbogbo gbogbo ara ẹni ó fi sìn. Ó wá rí kankan tó wá gain ní 30 years yẹn. Ẹ jẹ́ tẹ̀síwájú.